Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà jọ mí lójú, ó pa mí lẹ́kún gẹ́gẹ́ bí abiyamọ. Ọ̀rọ̀ àgbọ́sọgbánù, ọ̀rọ̀ àròkáwọ́lérí, ọ̀rọ̀ tó rúni lójú tó dàbí èdì. Èló ni wọ́n ń tó dídí àgbò lọ́jà ká tó wá máa gbégbá ẹbọ nítorí pé àpẹ̀rẹ̀ òkété nígbó. Ọlárẹ̀wájú, wá wí fún mi, kí ni ìṣòro rẹ tó dé bá ọ gan? Àṣàsí ń bèèdì, àkówábáni àbíṣẹ́ èṣù? Ṣé bí wọ́n lẹ́ni ayé mọ̀ kì í ru mọ̀? Ìkà ni ọ́, bàbá Ìjẹ̀ṣà, ìkà ni ọ́. Ṣé bó o bímọ obìnrin? Ṣé bó o láwọn àbúrò tó jọ́mọ obìnrin? O ò ṣe dákan dùbúlẹ̀ níbẹ̀ kọ́ nà ní pọ́npọ́n lábẹ́. Wọ́n ní ká tó finá ju ọmọ ẹlòmíì, ẹjẹ́ àkọ́kọ́ fi jóra wa. Ìkà ni ọ́, Ọlárẹ̀wájú bàbá Ìjẹ̀ṣà, kò sí dóródóró tí lọ láì ní jìyà. Ọmọ ènìyàn tí bá ti ń yọ̀lẹ̀ ẹ̀dà lọ́jọ́ pípẹ́ tó ta fàsókè tó yí dóborí, bọ́mọ ádámọ̀ ò rí ọ kedere lórí níwájú Olúwa. Gbogbo ẹ̀yin òṣìkà tán tẹsẹ̀ mọ́rìn, kò síbi ẹ fẹ́ sá lọ, kò síbi ẹ̀ ń rè. Kí wọ́n tiẹ̀ wá fi bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ tàbí kó lọ sẹ́wọ̀n, kódà kó kúrò níbẹ̀ kó lọ para rẹ̀. Ǹjẹ́ orúkọ rere tí ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe é dá dúró mọ́? Ta ló wá rí tó pera rẹ̀ lọ́rẹ̀ẹ́ rẹ̀? Ogun dé, kálukú na pápá bora, ó wọṣọ àlàsọ́rùn tán, ọwá ń belépò wọ̀yá àjà. Wẹ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Tó bá wá jẹ́ páwọn Nollywood actor and actresses ní Nàìjíríà wọ́n fẹ́ràn ara wọn ni, kò wá yẹ kó tó bó ti tó yìí rárá. Ìgbà tó ṣe pé elénìní ara wọn ni wọ́n jẹ́ síra wọn, kó gun ẹnìkan ṣáà ti wọlẹ̀ làwọn ń fẹ́ ṣá. Ọpẹ́ tá a ti bá bẹ́ẹ̀ nínú ìtàn àwọn Nollywood.
Ṣíọ̀.
Ìfẹ́ ojú ni wọ́n ní síra wọn, gbogbo wọn ní jẹra wọn lẹ́sẹ̀ lójú ọ̀nà tọ́rọ̀ ire àánú bá dé. Ìyàtọ̀ sí nínú ọmọjá péńpélékèwú, àwọn ọmọ onífújì wọ́n bẹ́tà wọn. Kò sọ́mọ onífújì tọ́lọ́pàá mú ó jalè rí, inú Nollywood ló wà.
Ṣíọ̀.
Ṣé bẹ́ẹ̀ para yín títí níbi ọdún 8 12 táwọn tó lógo nínú tíátà bẹ̀rẹ̀ sí í kú. Wọ́n fojú ògògbó gbolẹ̀ nígbà kan bíi pé kí wọ́n fi láta. Ṣé bí nínú wọn lóní tíátà obìnrin ti gbé kokéènì náà? Ṣé bí bínú yín ṣe ń dùn sí ṣubú bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́lọ́wọ́? Nínú yín ìbá ṣe dùn kápẹ́ Yétúndé lọ sẹ́wọ̀n nígbà yẹn. Mo gbọ́ pé wọ́n ti ń jó lọ́dún tí wọ́n mú bàbá Sùwé kó gbé kokéènì náà. Sẹ́gbẹ́ gidi wá lẹ́gbẹ́ wọn ní Nollywood.
Ṣíọ̀.
Sẹ́gbẹ́ gidi lẹ́gbẹ́ wọn ni. Ṣé bó yẹ kẹ́gbẹ́ ó lè handle ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà láì dé public rárá? Sọ́tàn ń bókù pátápátá kó lọ sẹ́wọ̀n, pátápátá kó lọ sẹ́wọ̀n, wọn ò kúkú ní pa. Iṣẹ́ elénìní nìyẹn, ẹ máa ṣe lọ. Ọ̀pọ̀ àwọn onítíátà táyé ti patì tí wọn ò gbóhùn rẹ̀ mọ́, wọ́n wá fẹ́ fi ti bàbá Ìjẹ̀ṣà yìí gòkè àgbà. Ta ni nínú yín kó nawọ́ ẹ̀ sókè tí ò níwà ìbàjẹ́ lábẹ́? Gbogbo ọmọ aláṣẹ́wó nínú tíátà wọ́n gborí Facebook, wọ́n ti gbé bàbá Ìjẹ̀ṣà bọnú. Àwọn tọ́jú ẹ̀sìn wọn ò ní pẹ́ dé tó ṣe pé wọ́n ṣẹlẹ́yà nígbẹ̀yìn. Ìwé mímọ́ ti sọ pé kí Kírísítẹ́nì ó ṣọ́ra, kò wá dáa ká ti ṣẹ̀sín tán kó tó yé ní páàrin ọ̀tá là ń gbé. Ó pẹ́ tí mo ti ń gbọ́ pé ọ̀ràn ṣe ni wò ká lè mẹ́ni tó fẹ́ ni. Ẹ jẹ́ àfẹsẹ̀kọgbà ò káwọ ẹni tí ó ṣe ni pẹ̀lẹ́. Ojú wa dápò Ọlárẹ̀wájú, ṣó ti rí wa ẹ̀dá ènìyàn. Àṣìṣe ti ṣẹlẹ̀, àṣìṣe ti ṣẹlẹ̀. Ó dáa kí gbogbo yín fírú eléyìí kọ́gbọ́n. Ọ̀rọ̀ wọn ò jọ mí lójú nípa káṣẹ́ni ní ara ẹni. Lọ́dún tíjọba ti Abíọ́lá mọ́lé tí wọ́n gbé MKO Abíọ́lá sí túbú láyé Sani Abacha, ṣé bá ara wọn alájẹfẹnu lọlẹ̀ nínú onítíátà Yorùbá tí wọ́n lọ ń jó níwájú Sani Abacha, bíbá lológun dúdú bá wọn wí, táwọn wèrè kan tún dìde nínú wọn tí wọ́n ń lé mí kiri. Iṣẹ́ tíátà ò sí mọ́, iṣẹ́ ẹlẹ́yà ló kù. Ẹ̀yin alágbára, ẹ̀yin olódodo nínú iṣẹ́ tíátà. Tẹ́.
Ẹ ti papòdà, tẹ́ ẹ ti lọ sinmi, tẹ́ ẹ dàgbàdàgbà sínú iṣẹ́ tíátà tí ò bàjẹ́ kọ́lọ́jọ́ tó dé. Abba Tògúndé, Dúróládìpọ̀, Jaguar, Àyìnlá Olúmẹ̀gbọ́n, Bàbá Onímọ̀lẹ̀, Adelove, Aisho Pẹpẹ, Ajímájàsán, Oyin Adéjọbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo ẹ̀yìn wò kẹwàá àwọn ọmọ tẹ́ ẹ fi sílẹ̀ láyé. Ṣé ẹ rí bí wọ́n ti ṣe ń ṣera wọn nínú iṣẹ́ tíátà? Ṣé ẹ rí i? Wọ́n wá ń fira wọn ṣẹ̀sín, wọ́n ń fira wọn ṣẹlẹ́yà lójú èrò. Ohun ìbànújẹ́ ló jẹ́ pé bàbá Ìjẹ̀ṣà bọ́mọ kékeré ọmọ ọdún 7 sùn.
Orí burúkú nìyẹn o.
Káwá bẹ́ orí kọ́ ni paracetamol forí fífọ́. Báwo bá lọ, awo abọ̀. Báwo bá lùlù, awo nílé awo, awo ní jósórin awo. Sẹ́yìn ọmọ pẹ̀tẹ́ awo lẹ̀rín ọ̀gbẹ̀rì.
Ṣíọ.
Òjò tó pààyè kan ẹni ẹ mọ̀ pé gbogbo yín ló jọ pa. Ojú tọ̀rẹ́ mi kò tì mí. Ẹ̀yin lẹ mọ̀ pé gbogbo yín ti dẹlẹ́yà nígboro. Ẹ̀yin onítíátà lẹni bàbá Sùwé gbé kokéènì kórí ó tó yọ omi dínà nínú ọ̀fìn. Ẹ̀yin Nollywood, gbogbo ẹ̀sìn tẹ́ fi bàbá Ìjẹ̀ṣà ṣe kò lè ràn yín lọ́wọ́.
Ṣíọ.
Ẹni tó yẹ kẹ́ ẹ pè sáàrin ẹgbẹ́ kẹ́ ẹ fún lẹ́gba, kò yẹ kẹ́ ẹ tiẹ̀ jẹ́ káwọn ọlọ́pàá ó gbọ́ rárá tẹ́gbẹ́ yín bá jẹ́gbẹ́ alálùbáríkà. Ìyẹn já sí pé disciplinary committee ò sí nínú ẹgbẹ́ wọn. Ẹgbẹ́ onípankéèkì tí ò lólórí, ẹgbẹ́ wọn kúkú ti lólórí rí. Àwọn ọmọ ẹlẹ́nu rẹ́sọ̀ tí wọ́n ń gbọ́ lórí mẹ́díà yìí náà ló fòbò bẹ́gbẹ́ ọ̀hún jẹ́. Ẹ fòbò tú ẹgbẹ́ tán, ẹ wá ń ṣẹlẹ́yà ara yín nígboro. Ohun tó jẹ́ kó káwọn èèyàn wọ̀nyí lára ni pé ọdún 3 làwọn wà tí wọ́n ti disvirgin. Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lẹ́ o, mo mọ̀ wípé tó o bá tẹ̀wọ̀n dé, ò ní tí kò bọnú òbò mọ́ láéláé. Kólúwa wà pẹ̀lú ẹ níbi tí wọ́n bá gbé ọ lọ ní. Àríkọ́gbọ́n nírú eléyìí jẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà. Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, ẹ sọ fẹ́ni tó fẹ́ gbọ́, ẹ sọ fẹ́ni tẹ́tí wọ́n di pé Kúnlé Ológun Dúdú ni. Ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú ló ń wí bóróńbótó, ní sọ bóróńbótó, ní wí bóróńbótó. Àwo erin ni mi ti dààmú sọ̀nà. Nọ́mbà mi rèé: 08054795965. Ọ̀yá, ẹ̀ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 08054795965. Ológun Dúdú, ó dàbọ̀.